إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Allah subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́ àti gẹ̀ fún alágbà Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí máa bá wọn sọ̀hábọ̀ ṣe Ọlọ́run, àwọn ará ilé ṣe Ọlọ́run ọba kí máa bá oníkálukú wa lọ́kùnrin wa àti lóbìnrin. La ilaha illallah. A ní tẹ̀síwájú lórí tafsir Suratul Baqara. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó ní: wa idh qultum ya Musa lan nu'mina laka hatta nara Allaha jahra فأخذتكم الصاعقة وأنتم تنظرون. ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون. وظللنا عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى. كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون. وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها حيث شئتم رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسنين. فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا رجزا من السماء بما كانوا يفسقون. رب الله سبحانه وتعالى ó ń tẹ̀síwájú fún wa léyìí tí ó fi ń bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fi ń bá sọ̀rọ̀ ní ìdá àwọn Yahudi àti àwọn Nasara tí wọ́n bẹ nílùú Madina, ìdá wọn ní ẹ̀kọ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ti ẹ̀sìn Islam, ẹ̀sìn Ọlọ́run ọba sí wọn, Al-Qur'ani tírà Ọlọ́run, òfin Ọlọ́run ó ti sí wọn. Àwọn Banu Isra'ila, ìjọ Yahudi, ìjọ Nasara, wọ́n kẹ́yìn sí wọ́n ní rárá, kò sí tó jọ, àní tẹ̀lé ẹ̀, àní gbà fún wọn. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní sọ àwọn oore tó ṣe lé àwọn baba ńlá baba wọn lórí. Nínú ẹ̀, ó là wọ́n kúrò níbi àdánwò Fìràúnà tí ń pa àwọn ọmọ ọkùnrin wọn, tó sì mú àwọn ọmọ obìnrin wọn, tó ń fi wọ́n ṣe ìranù, tó ń fi wọ́n ṣiṣẹ́. Bákan náà Ọlọ́run ọba tún là wọ́n nígbà tí wọ́n sá mọ́ Fìràúnà lọ́wọ́, tí wọ́n débi kan tí wọ́n lè lọ mọ́, iwájú òṣì lọ, ẹ̀yìn òṣìṣẹ́ padà sí, torí pé wọ́n da ojú kọ omi ńlá, omi òkun. Ọlọ́run ọba tún là wọ́n, ó tẹ omi bá fún wọn.
Omi pín, omi ńlá tí ọ̀nà àti gbà kọjá tó sì tó yọjú látara omi. Lẹ́yìn náà, síbẹ̀síbẹ̀ àwọn ẹni wọ̀nyí, eléyìí ò tó wọn láti tẹ̀lé òfin Ọlọ́run, láti tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run tó tẹ̀síwájú láti fún wọn ní àlàyé nípa yí pé òun tún sọ tírà kalẹ̀ fún wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn oore àti ìkẹ́ àti ìdẹ́ tọ́lọ́run ọba tó ṣe fún àwọn Banu Israila. Síbẹ̀síbẹ̀ wọ́n jẹ́ aláìmoore, wọ́n takò fún Ọlọ́run, wọ́n takò ẹ̀sìn Islam tọ́lọ́run bá fún Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run tí wọ́n ń tẹ̀síwájú fún wa lórí àwọn ìṣesí àwọn èèyàn wọ̀nyí. Ọlọ́run ní wa idh qultum ya Musa, Ọlọ́run ní ẹ rántí Anábì sallallahu alaihi wasallam, jẹ́ ká tún sọ fún wọn nínú nǹkan tí wọ́n wù níwà tí wọ́n ṣe níṣẹ́. Ẹ̀yin bíbá ní Israẹla, ẹ rántí o, nígbàtẹ́ pé Musa tẹ́ sọ fún ànábì Ọlọ́run tó wọn Ọlọ́run rán sí yín, lan nu'mina laka, ìwọ Musa, ní nígbàgbọ́ sí ọ pé lóòótọ́ ànábì Ọlọ́run ọba ní ọ, òjíṣẹ́ Ọlọ́run ọba ní ọ, àgbẹ̀ gbọ́, a sì nígbẹ̀ gbọ́ láíláí. Tó ń ti sánà ọba tó lo ànábì Musa alayhi salatu wasalam tó lò ó láti lè ṣe nínú àwọn àǹfààní àti ìkẹ́ àti ìdẹ̀ra, àwọn ohun àríṣẹ́ mọ̀ tó dá sí pé eléyìí, bí bá ṣe ìjẹ́ ànábì Ọlọ́run kò lè wáyé fẹ́ dákan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ní lan nu'mina laka, wọ́n ní wọ́n Musa àní nígbàgbọ́ sí ẹ̀, hatta nara Allaha jahara, títí tó bá lè jẹ́ ká rí Ọlọ́run ọba rẹ̀ tó ń pè wá lọ sọ́dọ̀ rẹ̀, tó ń pè wá lọ síbi ìmọ̀ tẹ̀lé ìlànà rẹ̀, jẹ́ ká rí ní fètètè, jẹ́ ká rí gangan jahara, jẹ́ ká rí tí ò ní sí ìdíwọ́ kankan níbi rírí rẹ̀, jẹ́ ká rí Ọlọ́run. Fa akhadhatukumu sa'iqa, Ọlọ́run ní látara eléyìí tí wọ́n béèrè lọ́wọ́ Mùsá yìí máa fẹ́ rí Ọlọ́run gangan, Ọlọ́run bá fi gbé, ó bá fi gbá wọn mú, nígbé bá gbá wọn mú, ní kálùkù wọn bẹ̀rẹ̀ sí ní kú. Wa antum tanzurun, ní ìgbà tí ìnira yìí tó mú oníkálùkù yín, oníkálùkù yín bẹ́ẹ̀ ṣe lajú lẹ́nìí, kò sí tẹ̀lé ṣe sí ẹ ní kápá láti ṣe nǹkan, bẹ́ẹ̀ sì ni ẹ sì lágbára láti lè ṣe nǹkan. Ẹ kọjá àlà, òun Ọlọ́run sì bá yín wí, ẹ rí ara yín gbà kalẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹ rí ara yín ṣe àtìlẹ́yìn fún ara yín. Tá bá wo áyà yìí, ẹ̀kọ́ nù ní ó mọ jẹ́ fún wa nípa wípé àwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn nǹkan àríṣẹ́ mọ̀tọ́lọ́run bá lò tó lò wọ́n fún tó ṣẹlẹ̀ látọwọ́ wọn, Ọlọ́run fi ń ran ẹ̀sìn rẹ̀ lọ́wọ́ ni. Bí kan náà ànábì Ọlọ́run bá ṣe nǹkan tó tako làákàyè, Ọlọ́run fún ṣe ni láti lè fi ẹ̀sìn tọ́lọ́run bá gbé lánàbì tó gbélé lọ́wọ́ láti lè fi rinlẹ̀ pé ẹ̀sìn òdodo ni. Ìyẹn làwọn onímọ̀ fi máa ń ṣàlàyé pé bẹ́ẹ̀ náà ni ohun àríṣẹ́ mọ̀ táa máa ń pè ní ìyàlẹ́nu, miracles, tó bá wáyé lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ onímọ̀, àwọn àfáà tí wọ́n dúró tó fi Ọlọ́run. Kìí sí pé àwọn àfáà yìí láti gbé tóbi rárá, a lè fi ṣe ìtóbi fáwọn àfáà. Àfáà ò jẹ́ kankan ju wípé a fi mọ̀ pé lóòótọ́ àfáà yìí ó ń tẹ̀lé òfin Ọlọ́run, ṣùgbọ́n yóò mọ̀ jẹ́ àríṣẹ́ mọ̀, yóò mọ̀ jẹ́ ìfinrinlẹ̀ lórí ìjẹ́ òdodo fún ànábì táfà yẹn tẹ̀lé àti ẹ̀sìn táfà náà ṣe. Àwọn tàbá wo láwùjọ, a rí wípé àfáà kan tọ́lọ́run bá lò tó dá sí wípé bí ọmọ kan ló rẹ̀ ni, Tí àrùn ọpọlọ tí ń dà láàmú. Àfáà kan Ọlọ́run wá lò sábàbí káfà yìí kó lè gbádùn, lọmọ náà bá gbádùn. Kàkà tí àwọn èèyàn tí wọ́n fi mọ́ tẹ̀lé òfin Ọlọ́run àti ìlànà Ọlọ́run pé ah, àfáà yìí òfin Ọlọ́run ló ń tẹ̀lé, ìlànà Ọlọ́run ló ń tẹ̀lé. Rárá, wọ́n sọ àfáà náà di Ọlọ́run ni. Ó dẹni tí ó mọ̀ dájú alámọ̀rí wọn bùkátà wọn lọ sọ́dọ̀ rẹ̀. Kódà àfáà gan ní mọ̀ pé rẹ̀ pé ẹ̀mọ̀ wa ni, àwa ní wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Ìtàbá ní ọmọdún yóò mọ̀dún, tàbá ní òní dún kò ní dún mọ́. Rárá, gbèrè pé wọ́n fi iṣẹ́ àríṣẹ́ ìmọ̀ tó ṣẹlẹ̀ látọwọ́ wọn yìí, wọ́n fi tì sọ́dọ̀ ara wọn. Tó bá bá fi tì sọ́dọ̀ Ọlọ́run ọba ni, àwọn èèyàn mọ̀ ṣẹ́ padà lọ sọ́dọ̀ òfin Ọlọ́run. Ṣùgbọ́n kàkàkà ṣe léyìí, a mọ̀ fi tì sọ́dọ̀ wa, àwọn èèyàn máa bẹ̀rù wa. Ah, ẹ má súnmọ́. Àfáànlá ní bẹ́ẹ̀ ní o, àfáànlá ní o, àbí ẹ má súnmọ́, kẹ mọ́ gbọ́rọ̀ sí lẹ́nu, ní tó gbọ́ fún yín ẹ rí padà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ṣe lánàá àwọn ànábì Ọlọ́run ọba. A sì tún rí kọ́ wípé rírí Ọlọ́run kò rọrùn. Ẹ̀dá kan ò ní rí Ọlọ́run ọba lójú ayé tá a wà yìí, láyé tá a wà yìí. Ọlọ́run ní la tudrikuhul absar. Ọlọ́run ní ẹ̀rú wọn Ọlọ́run ọba, gbogbo ojú pátá wọn ò lè rí wọn Ọlọ́run. Wa huwa yudrikul absar. Ọlọ́run ọba ìlú máa rí gbogbo àwọn gbogbo ojú pátá. Wa huwa al-latiful khabir. Ọba aláàánú, ọba oníkẹ́ lọ́lọ́run, ọba tí ó sì fún ní ìròyìn ní tẹ́ fi láyé ṣe ni. A lè rí Ọlọ́run. Eléyìí nígbàgbọ́ àwọn mùsùlùmí látorí Ádámà títí tó fi dé àsìkò yìí. Ẹnìkan ò lè rọ́lọ́run kárí fètèètè, a lè rí. Ọlọ́run bá ṣe léèwọ̀ fún wa, a lè rí. Ṣùgbọ́n tó bá dẹjal kìyàmà, ọjọ́ ọgbẹ́ndé, Ọlọ́run ó fi ṣe àlékún ìkẹ́ fún àwọn ẹni ẹ̀ṣà, àwọn onígbàgbọ́ òdodo, àwọn tí wọ́n wálé ayé wá ṣetọ́ Ọlọ́run, àwọn mùsùlùmí tí wọ́n máa kírun déédéé, wọ́n á sì máa gba àwẹ̀, wọ́n sì nígbàgbọ́ nínú ìjọkan ṣoṣo Ọlọ́run. Bákan náà wọ́n á sì máa tẹ̀lé òfin Ọlọ́run ní kọ̀rọ̀ àti ní gbangba. Ọlọ́run ní wujuhun yawma idhin nadira. Tó bá dọjọ́ kìyàmà, àwọn ojú kan nadira, yóò máa mọ́, yóò máa tàn mọ̀nàmọ̀nà. Ila rabbiha nadira. Àwọn ojú bẹ́ẹ̀ wọ́n máa wo Ọlọ́run ọba wọn. Wa wujuhun yawma idhin, bẹ́ẹ̀ làwọn ojú kan mọ̀ bẹ́ẹ̀ lálùkìyàmà, basira, yóò rẹ̀, kò ní lè Ọlọ́run, ojú yóò ti lẹ́pọ̀, àìsàn mọ́ ṣe. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní innakum satarawna rabbakum, ó ní ẹ̀yin nígbàgbọ́ òdodo, ẹ̀yin mùsùlùmí, ẹ rí Ọlọ́run ọba yín o, kama tarawna al-qamara laylatal badri, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa rí òṣùpá, òṣùpá ní ọjọ́ kẹrìnlá tẹ́ẹ̀rí. Ó ní la tadammuna li ru'yatihi, rírí Ọlọ́run tẹ́ẹ̀rí Ọlọ́run kò ní sí gàgà ń bẹ̀, kò ní sí tí ó kó ìdàrà máa ń kẹ mọ́ rí ní sí àrí dáadáa, ní sí àrí dáadáa, àárí Ọlọ́run gangan ní bíbẹ̀ rẹ̀, ní títóbi rẹ̀, Ọlọ́run yóò fi ara rẹ̀ yóò fi hàn wá. Ṣùgbọ́n àwọn kan bẹ́ wọn ní rí Ọlọ́run, innahum la mahjubun, Ọlọ́run ó fi gàgá rẹ̀ yóò fi sáàrin wọn, wọn ò ní rí Ọlọ́run. Torí pé àwọn ẹni wọ̀nyí wọn ò sí lọ́hun bó ṣe tọ́ àti bó ṣe yẹ, wọn ò nígbàgbọ́ nínú Al-Qur'ani, wọn ò nígbàgbọ́ nínú àwọn ànábì Ọlọ́run, bẹ́ẹ̀ sì ni wọn ṣe Ọlọ́run ọba lọ́kan ṣoṣo. Ṣùgbọ́n lójú ayé tá a wà ilé ayé yìí, ẹnìkan ò lè rọ́lọ́run. Ìyẹn làwọn Bani Israẹli ń béèrè pé ìwọ Musa, ká tó lè gbẹ́ gbọ́sẹ́ aláàfẹ́ rọ́lọ́run. La ilaha illallah. Pẹ̀lú gbogbo tọ́nà bá ti ṣe fún wọn nínú àwọn oore náà àǹfààní tó dá sí wípé àwọn gan mọ̀ tó sì rí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ní ara ká tó lè gbẹ́ gbọ́sẹ́ àwọn onígbàgbọ́ sí ọ, òṣèlú òṣèlú ẹni oṣù kankan. Subhanallah. Èyí ló já sí pé àwọn tó jẹ́ àwọn onímọ̀, àwọn àfáà tó ń bá wọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, àwọn akọ́lá mọ́ fìyẹn mọ̀nà, àwọn ọmọ tọ́yọ̀sọ́nà ni. Ìfìyẹnmọ́nà ọ̀tọ̀, ìtọ́yọ̀sọ́nà ọ̀tọ̀. Ẹ̀rí ìyẹn lè tọ́yọ̀sọ́nà pé tọ́ ọ̀nà ni yíò, Kẹ́ni ẹ kó mọ́ lọ kó sì padà kó lóhun ò lọ mọ́. Aṣáàjì fọ́nà wọn àti tọ́ sọ́nà, kẹ́ni ẹ kó wá mọ́nà gangan, ká fọ́nà mọ́já mọ́ lọ báyìí lọ báyìí mọ́ lọ, ká fọ́nà mọ́ yẹn. Ọlọ́run bá ní ṣe léyìí o. Àwọn onímọ̀, àwọn ọmọ báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, a mọ̀ sọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn, ṣùgbọ́n ẹni tí ó dẹ̀kọ́ yí káwọn èèyàn kí wọ́n mọ̀nà gangan tó sì di ẹni ọ̀nà, ẹni ọlá, Ọlọ́run ọba ni. Ọlọ́run ní thumma ba'athnakum min ba'di mawtikum la'allakum tashkurun. Ọlọ́run ní tòun ti bẹ́ẹ̀ náà, lẹ́yìn tó wọn Ọlọ́run bá pa yín, tó ní kálukú yín tẹ́ kú lọ, òun Ọlọ́run bá tún gbé yín dìde. Ọlọ́run bá tún gbé yín dìde lẹ́yìn tẹ́ ti kú. La'allakum tashkuruna, kẹ́ẹ̀lẹ́ bá lè dúpẹ́ fọ́lọ́run ọba náà ni. Kẹ́ẹ̀ dúpẹ́ pẹ̀lú orí ọkàn yín, kẹ́ẹ̀ ṣe Ọlọ́run lọ́kan ṣoṣo, kẹ́ẹ̀ gbọ́ Ọlọ́run ọba gbọ́, kẹ́ẹ̀ fi oríkèríkè ara yín dúpẹ́, kẹ́ẹ̀ fi owó yín dúpẹ́ fọ́lọ́run. Nínú àyà yìí, a tún rí wípé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, òun tó ní kápá láti lè mú wa jáde. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òkú ni wá, òkú àìsí nǹkan ẹlẹ́mìí. Bàbá wa wọ́n pàdé ìyá wa, wọ́n sì súnmọ́ra wọn, omi sì pàdé omi, òkú méjèèjì kò pẹ́ kó jìnà ó di omi, ó di ẹ̀jẹ̀ tó dì, kò pẹ́ kó jìnà ó di ẹran tó dì, kò pẹ́ kó jìnà Ọlọ́run bá ẹ̀rí ó fi ẹ̀mí sí lára, wọ́n yẹtí, wọ́n yapá, kò pẹ́ kó jìnà àwọn náà di ẹni tó jáde kúrò nínú ikùn ìyá wa táà sí mọ́ kankan. Ọlọ́run tó lè ṣe léyìí, tó dá sí pé òun náà ló tún wọ́n dáàbòbò wa láti gbà táa ti rákò táa fi ń rìn títí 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 tásìkò fi wá dé. Ọlọ́run tó lè ṣe léyìí, ó ní kápá àti yí wa padà lẹ́yìn tó bá pa wá tán, kó jí wa dìde. Eléyìí ṣe mọ̀ fẹ́ni tó bá jẹ́ ni Ọlọ́run tó ní làákàyè. Eléyìí ó sì máa jẹ́ ìmọ̀ fáwọn aláìmọ̀ kan, àwọn aláìnígbàgbọ́. Wọn ni àìná lamab'uthuna, bóòlù Ọlọ́run ó ṣe gbé wa dìde? Àyídà kunna furata, tá ti di egungun wa, ó ti di yèèpẹ̀, ó ti lọ búlúbúlú, bóòlù Ọlọ́run ṣe lè gbé wa dìde? Nínú Suratul Baqara, Ọlọ́run fún wa ní àwọn ìtọ́ka bí méjì sí mẹ́ta àwọn èèyàn tọ́lọ́run gbẹ̀mí wọn, Ọlọ́run sì dẹ́mi padà sí wọn lára. Ìkíní wọn, òun làwọn ẹni wọ̀nyí, òun làwọn Bani Israila. Ó gbẹ̀mí wọn, ó pa wọn, ó sì dẹ́mi padà sí wọn lára. Eléyìí ṣe tuntun nínú agbára Ọlọ́run, ó lè ṣe tó jù bẹ́ẹ̀ lọ. Eléyìí nínú gbàgbọ́ ni. Èyí ló fi já sí pé ẹ̀kọ́ gbàgbọ́ òun nínú rẹ̀ náà ní pé ká gbà yí pé kò sẹ́ni tó ní kápá láti lè sọ òkú di ààyè àbí kó sọ ààyè dòkú tó ju Ọlọ́run ọba lọ. Kò sẹ́ni tó ní kápá láti lè sọ ọlá di òṣì, òṣì di ọlá tó ju Ọlọ́run ọba lọ. Fìràwọ́nà pẹ̀lú bí ìkápá rẹ̀ àti ọlá rẹ̀ bó ṣe tó, bí ọrọ̀ rẹ̀ bó ṣe tó, Ọlọ́run gba iyì lọ́wọ́ ẹ̀, ó sọ di ẹni tí ò ní kankan, ó sọ di ẹni tí ò lágbára. Allahumma, Ọlọ́run ní kullahumma, Ọlọ́run wa Muhammad sallallahu alaihi wasallam máa sọ, kullahumma tu'til mulka man tasha wa tu'izzu man tasha wa tudhillu man tasha. Ọlọ́run bá máa fẹ́ tó bá wù nínú àwọn ẹrúsìn rẹ̀, afúnni tó wù, agbé iyì fẹ́lòmíì, ọlá fẹ́lòmíì, asẹlòmíì di ẹni yẹpẹrẹ, ẹni yẹ̀yẹ́. Yukhrijul hayya minal mayyiti, Ọlọ́run bá máa mú alààyè jáde nínú òkú. Wa yukhrijul mayyita minal hayyi, a sì máa mú òkú jáde látara alààyè. Biyadil khair, dáadáa, oore, àǹfààní, kò sẹ́ni tó ní àfọlọ́run báyìí. Eléyìí nínú ẹ̀kọ́ tá kọ́ ní nínú ááyà yìí. Bákan náà, a tún kọ́ kún mọ́ tá ti kọ́ tẹ́lẹ̀ yìí pé gbogbo kí ìgbà tọ́nà bá ti ń ṣe oore fún wa, ọpẹ́ là máa dú. Ọlọ́run pa àwọn Banu Israila, Ó tún fún wọn lẹ́mìí, ó tún yí wọn padà, ó jí gbé wọn dìde padà. Ọlọ́run la'allakum tashkurun, kọ́lẹ̀ bá lè dúpẹ́ ni. Orí Ọlọ́run bá ní, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nǹkan wọn ò tún dúpẹ́. Kẹ́ẹ̀lẹ́ bá lè dúpẹ́, kẹ́ẹ̀lẹ́ bá lè gba Muhammad sallallahu alaihi wasallam, kẹ́ẹ̀lẹ́ bá lè gbàgbọ́ ni. Òun ni ó kọ́ yín ní tó sọnù fún yín nínú ẹ̀kọ́, nínú ìmọ̀, nínú ìlànà ìtẹ́ ìtọ́nà ọ̀bọ̀ tí fún yín, òun ni ó fún yín. Wa dhallalna alaykumul ghamama, wa dhallalna alaykumul ghamama wa anzalna alaykumul manna was-salwa. Ọlọ́run ní lẹ́yìn ẹ̀ náà nínú ìdẹ̀ra tó wọn náà tó ṣe fún yín Banu Israila, wa dhallalna, a fi ṣe ìbòjì fún yín, al-ghamama, àwọn ẹ̀ṣúṣú òjò, ẹ̀ṣúṣú òjò kó tó ṣú. Ibi tí àwọn Banu Israila, ibi tí wọ́n wà nígbà tí wọ́n wà ní àsìkò tẹ́yì yẹ́nà tó dá sí wípé wọn ò mọ wájú lọ, wọn ò mẹ̀yìn lọ, wọ́n ń dààmú káàkiri, wọ́n ń dààmú káàkiri. Ibi tọ́lọ̀ bá fẹ́ kí wọ́n lọ, ẹ̀rì Al-Maqdis, Jerusalem tọ́lọ̀ fẹ́ kí wọ́n lọ, wọn ò mọ̀ bẹ̀, wọ́n wá ń dààmú lọ, wọ́n ń dààmú. Kódà ó tó 40 ọdún tí wọ́n fi dààmú. Ṣùgbọ́n láàrin yìí, bí òòrùn ṣe mú tó, bí ìnira ṣe pọ̀ tó, Ọlọ́run bó fi ìnira kàn wọ́n. Ọlọ́run wa, àwọn ẹ̀ṣúṣú òjò wọ́n wà gbárajọ, wọ́n wà gbárajọ, àwọn dàbí ẹni kójò fẹ́ rọ̀. Bẹ́ẹ̀ sì ni fáwọn àǹfààní àwọn ẹni wọ̀nyí ni. Mọ́ sí wọ́n lọ sọ́tún, tó ń lọ sósì, tó ń lọ wájú, tó ń lọ ẹ̀yìn, òrùn pa wọ́n. Ọlọ́run ní wa dhallalna alaykumul ghamam. Ọlọ́run ní a fi ẹ̀ṣúṣú òjò, a fi ṣe àbúrẹ́là fún yín, tí ó mọ̀ dáàbòbò yín kúrò níbi ìnira oòrùn, ìnira oòrùn, oòrùn tó mú belebelebele. Bákan náà, wa anzalna alaykumul manna wassalwa, a tó wá ń sọ̀kalẹ̀ fún yín almannu. Kí ni kan náà? Òun náà ni tó dà gẹ́gẹ́ bí oyin. Oyin, wọ́n ń jẹ lọ́fẹ̀ẹ́ lófò ni, wọ́n ń jẹ lọ́fẹ̀ẹ́ lófò ni. Ìgbàkígbà tó bá ti bùkátà sí, wọ́n sì máa rí, Ọlọ́run sì máa rọ̀ láti sánmà fún wọn. Wassalwa, àti nǹkan ẹyẹ ni, ẹyẹ, torí pé ẹran tó dùn jù nínú àwọn tó dùn jù nínú àwọn ẹran, òun náà lẹyẹ. Ó dùn jù màálù lọ, ó dùn jù àgùntàn lọ. Ẹyẹ sálúwà Ọlọ́run fún wọn, ó wá pọ̀. Ìgbà tí pa wọ́n kàn máa mú ọmọ jẹ lọ́fẹ̀ẹ́ lófò. Subhanallah. Ọlọ́run ní kulu min tayyibati ma razaqnakum. Ọlọ́run ní àwọn eléyìí tó ń sọ yìí àpẹẹrẹ ni ní tọ́nà ṣe fún wọn nínú ìdẹ̀ra. Ṣùgbọ́n ẹ̀yin Bani Israila, ẹ jẹ min tayyibat, nínú àwọn nǹkan tó mọ́ mọ́ nínú gbogbo in tá a ṣe fún yín, ma razaqnakum, tá a fi ṣe ìjẹ ìmú fún yín, tá a fi ṣe àrísìkí fún yín. Kìí ṣe àwọn eléyìí nìkan lọ́nà bá ṣe fún wọn, ó pọ̀ tọ́nà ṣe fún wọn nínú àwọn ìdẹ̀ra. Ṣùgbọ́n gbogbo tọ́nà bá ṣe fún wọn, àwọn nǹkan tó mọ́ ni, tó mọ́, tó mọ́, tó mọ́, tó mọ́. Ọlọ́run ní wa ma zalamuna. Ọlọ́run ní à gbogbo táwa wá ṣe fún yín yìí, ẹrù bẹ́ẹ̀ ṣàbòsí fún wa ni. Wa ma zalamuna, ẹ ṣàbòsí fún wa o, ẹ fara ní Ọlọ́run o. Walakin kanu anfusahum yadlimun, ara yín lẹ́ ń ṣàbòsí fún, ara yín ò lẹ́ fara ní. Ẹ ṣàbòsí fọ́lọ́run, ara yín lẹ́ ń ṣàbòsí fún. Allahu akbar. Tàbá wo áyà yìí, a rí bẹ́ẹ̀ pọ́lọ́run ọba nínú rahmaniyya Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ọba tó gbòòrò, a máa kẹni tó sìn, bẹ́ẹ̀ sì láti máa kẹni tí ó sìn, ẹni tí ó tẹ̀lé òfin Ọlọ́run, tó ní òtí ẹ̀sọ́ Ọlọ́run, tí èkírun tí kìí gbáwẹ̀, ọ̀tọ̀ Ọlọ́run, Ọlọ́run ó sì máa kẹ́, yóò sì máa kọ́lé, yóò sì máa rọkọ̀, yóò sì máa gbogbo tí yẹn fi ń ronú pìwàdà sí, ah, Ọlọ́run tó máa ṣe nǹkan yìí fún mi, ó máa yẹ kí n máa dúpẹ́ fún, ó máa yẹ kí n máa sìn, ó máa yẹ kí n nígbàgbọ́ sí. Rárá. So Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala á kẹ́ gbogbo ẹ̀dá, bá a sì yóò kẹ́ wa.
Bá sí yóò ṣe tiwa. Ṣùgbọ́n nígbàgbọ́ òdodo, onílàákàyè, ọlọ́kàn mímọ́, bọ́lọ̀n bá ṣoore fún, yóò fi lékún dúpẹ́ fọ́lọ́run, yóò fi lékún ìjọsìn fọ́lọ́run, á fi lékún ìdúró ṣinṣin sí lànà tọ́lọ́run. Bákan náà nínú rẹ̀, òun náà ni pé àwọn nǹkan tá a rí yìí, sánmà ni, ilẹ̀ ni, òṣùpá ni, oòrùn ni, gbogbo ẹ̀ pátá ní tọ́lọ́run bá dá ni. Ọlọ́run bá máa fi wọ́n ṣe ń táà lérò, a máa fi wọ́n ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe fi ẹ̀ṣíṣú òjò tó fi ṣe ìbòòjì, tó fi ṣe gàgá ọ̀brẹ́là fún àwọn Bani Israẹla, tó rùn òfin pa wọ́n, bóòrùn ṣe máa mú tó, Ọlọ́run dáàbòbò wọn lé lórí. Adásí wípé in táà lérò gan, bẹ́yàn bá dúró tó fi Ọlọ́run, in tó yóò lérò, táà lérò, Ọlọ́run fi dáàbòbò wá. Nusatu Talaq, Ọlọ́run ni wa man yattaqillaha, Ọlọ́run lẹ́nikẹ́ni tó bá páyọ̀ wọn Ọlọ́run, tó dúró tó fi Ọlọ́run, tó pòfin Ọlọ́run bá mọ́, yaj'al lahu makhraja, Ọlọ́run ní wọ́n ṣe ọ̀nà àbáyọ fún, ọ̀nà ọlà fún, in tó dí òun ó là fún, ìṣòro rẹ̀ òun sọ ìpẹ̀tẹ́lẹ̀. Wa yarzuquhu min haythu la yahtasibu. Bákan náà Ọlọ́run ló máa ṣe ìjẹ ìmú fún níbi tí ò ti lérò ní ó ti mọ́ ṣàmọ́ṣe fún ìjẹ ìmú, ọ̀rọ̀ yóò mọ́ rọrùn fún, ibi táà rọ̀kàn sí àárí, ibi táà rọ̀kàn sí átúmọ̀ rí. Wa man yatawakkal ala Allah, Ọlọ́run ní bákan náà ẹni bá gbára lé wọn Ọlọ́run bá, tó gbára lé Ọlọ́run, tó sì ń sin Ọlọ́run pẹ̀lú ìgbáralé, tó nígbàgbọ́ nínú Ọlọ́run pẹ̀lú gbáralé, tó fẹ̀yìntì Ọlọ́run, ẹ̀rí fahuwa hasbuhu, Ọlọ́run ní Ọlọ́run bá òun á tó, òun ó tó. Àdéhùn Ọlọ́run bá lélẹ̀. Èyí ló fi dá sí pé gbogbo gbàkígbà tá a bá ti ń gbọ́rọ̀ Ọlọ́run, tá a bá ti ń gbọ́ òfin Ọlọ́run, kí ilé yóò dá ẹ jùúlẹ̀. Tọ́nà bá ní ká jù kálẹ̀ ká jùúlẹ̀. Ìgbára Ọlọ́run tá a ní yìí, Ọlọ́run ó ṣe ọ̀nà àbáyọ fún wa níbi tá a ti lérò. Ẹ̀wù àwọn ní Israẹla tó ti bọ́lọ̀ sí bá wọn sọ̀rọ̀ sí tí wọ́n gbọ́ sí náà, ó sì ń ṣe ọ̀nà ìjẹ́ ẹmú. Ẹ̀rí ká má tí wá sọ wípé tó bá já sí pọ́ bá tiẹ̀ wá juwọ́lẹ̀ ni, ẹ̀rí tó bá yẹ kó bá tiẹ̀ tí wọ́n juwọ́lẹ̀, tó gba tànàbíwá Muhammad sassan, tó gba títí àti tọ́lọ́wọ́ bá fún ní oore ìlọ́po méjì ní ó jẹ́ títí wọn. Oore tọ́lọ́wọ́ bá ṣe fún àwọn Bani Israẹla àti oore tọ́lọ́wọ́ ṣe fún àwọn mùsùlùmí, àwọn náà tó pé mẹ́. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní law tawakkaltum ala Allah, ó tó bá yẹ pé ẹ bá gbára lọ́lọ́run ọba ní gbára lé gangan bó ṣe yẹ kí yẹn máa gbára lọ́lọ́run, tí yẹn máa ń fẹ̀yìn tí Ọlọ́run, tí yẹn máa ń sin Ọlọ́run, tí ó dá alámọ̀rí rẹ̀ kọjọ́ pọ̀lọ́sọ́rọ̀ Ọlọ́run bá, Ọlọ́run ló dájú àdúrà rẹ̀ kọ́. Ní tó ti ń dá àlékún lórí ẹ̀ kò lè ṣe ní Ọlọ́run, ètò kù díẹ̀ káàtó ìgbé kúrò fún ni Ọlọ́run náà ni. Anábì níbẹ̀ bá gbára lọ́lọ́run ọba yìí, ó ní larazaqakumullahu kama yarzuqu at-tayr, Ọlọ́run bá ó mọ̀ ṣe ìjẹ ìmú fún yín gẹ́gẹ́ bó ṣe ń ṣe ìjẹ ìmú fún ẹyẹ. Ẹ̀rí yusbihu bitana, ẹyẹ ají láàárọ̀, bitana, ebi ń pa, kò sí tí ó jẹ. Ẹ̀rí wa yaruhu khumasa, bẹ́ẹ̀ sì ni yóò ṣẹ̀rí dé, á ti dé, ó ti jẹun, ó ti yó. Kódà ìgbà míì gan ẹ̀rẹ̀ yẹn gbà mí á tún gbúdẹ sẹ́nu fáwọn ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ni kò níbi kankan, kò lọ́fíìsì, kò níbi iṣẹ́. Bákan náà nínú ẹ̀kọ́ òun náà ni pé gbogbo tọ́lọ́wọ́ ọba tó ṣe fún wa, tó ní a máa jẹ, tó ní a máa mu, tó ní a máa lò, tọ́yìbáàtì ni wọ́n. Ẹ̀rí tọ́yìbáàtì, àwọn nǹkan tó mọ́, ọ̀nà méjì ló fi mọ́. Alákọ̀ọ́kọ́, ó mọ́ látara wípé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó dá wọn ní mímọ́, ó dá wọn ní mímọ́. Bá bá sì ń jẹ́ yóò mọ̀ ṣara wa láǹfààní ni, kò ní kò nira bá wa. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ìjuwọ́lẹ̀ fún tọ́lọ́run bá ní Ọlọ́run ní ilé ìyẹn jẹ, a sì tẹ̀lófin Ọlọ́run, a sì ń jẹ. Mímọ́ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Èyí ló já sí pé ọ̀nà méjì míì tààtò pín sí òun ni kí nǹkan gangan fún rẹ̀ gan kó mọ́, in tá a fẹ́ jẹ kó mọ́ náà, ọ̀nà tá a gbà jẹ́ òun náà mọ́. Ìgbà míì nǹkan lè mọ́ Kúrásípọ̀ ọ̀nà tí yẹn fẹ́ gbà jẹ́ ọ̀nà tí ò mọ́ ni. Ìgbà míì ọ̀nà tá fẹ́ gbà jẹ́ ọ̀nà tó mọ́ ni, ṣùgbọ́n tá fẹ́ jẹ́ in tí ò mọ́ ni. Ó gbọ́dọ̀ mọ́ lọ papọ̀ mọ́ra wọn. Bí àpẹẹrẹ, fún ara rẹ̀, nígbà tó ṣiṣẹ́ oṣù tán, tó gbówó oṣù, ohun tó mọ́ ni, ó wá fẹ́ ra ẹran tó fẹ́ jẹ, ó wá lọ rẹ ẹlẹ́dẹ̀, in tí ò mọ́ ni. Ó lọ rọtí ògógóró, in tí ò mọ́ ni. Ó lọ ra sìgá, in tí ò mọ́ ni. Ó lọ rajá, in tí ò mọ́ ni. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú táwọn èèyàn tí wọ́n ń fẹnú jẹ, tán fẹnú mu, tọ́lọ́wọ́n bọ́ tó ṣe ní nǹkan haram fún wọn. Al-khaba'ithu, àwọn nǹkan ẹ̀gbin, nǹkan nira tí ó sórí mẹ́fọ́mọ́ ẹ̀dẹ́ ènìyàn àfi ìnira. Ọ̀nà kan nù. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, kúrá sí pé nǹkan yìí mọ́ lóòótọ́, ṣùgbọ́n náà tá fẹ́ gbígbà tá fi rí ọ̀nà tí ò mọ́ ni. Bẹ́ẹ̀ náà ni èlé, àpẹẹrẹ lélé, èlé owó in tó mọ́ ni, ṣùgbọ́n gbà tí ó wà owó títí ẹ látara èlé ni, ó máa ń yáyàn lówó kó fi gbọ̀pọ̀. Tó bá yáyàn 10,000, ó mọ̀ fi béèrè 15,000. Ọ̀pọ̀lọpọ̀ wa ládarapọ̀ mọ́ àwọn alájẹmọ́sùn, àwọn ní cooperative oríṣiríṣi, wọ́n wá pọ̀ láwùjọ nísìn, wọ́n pọ̀ lórí ìrànà àwọn microfinances tó wá káàkiri yìí, iléeṣẹ́ rìbá ni. Gbogbo àwọn banks darí, GTB ní, jìbìtì ní, èwo tún ní Access Bank ní, gbogbo bẹ́ẹ̀ wọ́n yáyàn lówó fi gbèlé ni. Tá má fi lè yọ ilé kúrò níbẹ̀, wọn ò lè gbérí mọ́. So ká fi ìlànà yìí ká fi wá owó, ká fi wá ọrọ̀, haramu ni. Owó mọ́, ṣùgbọ́n ọ̀nà tá a fẹ́ gbà wá, ọ̀nà tí ò mọ́ ẹ̀lẹ̀ ìgbín ni. Ẹ̀rì èyí wá pọ̀ jantirẹrẹ. Yẹn lẹ́sìn Islam wá kọ́ wa lẹ́kọ̀ọ́ ọ̀nà owó lálẹ́ gbà wá owó tí ó mọ́. Ìyá máa wá owó, kí èyàn máa rí ọrọ̀ látara pé èyàn ń ṣe iṣẹ́ oko, àbíyàn kọ́ṣẹ́ àbókàwé, àbíyàn kọ́yàn nímọ̀, ń kọ́yàn lẹ́kọ̀ọ́. Ẹ̀sìn Islam tako. Ṣùgbọ́n yóò jẹni tọ́lọ́run ọba tó yọ́nú sí. Ìntàfẹ́ kọ́yàn yóò jẹ́ nǹkan halali in tó mọ́. Wọ́n tó kọ́yàn bá ṣe ń jalè lórí íńtánẹ́ẹ̀tì, yahoo yahoo olókọ́yàn àtàrẹ ló fi ń jẹ. Lóòótọ́ òun gbowó, owó mọ́, ṣùgbọ́n ọ̀nà tó ń gbà wá owó yìí ọ̀nà tí ò mọ́ ni. So mùsùlùmí yóò mọ owó méjèèjì dáadáa tó ti yé, ọ̀nà tá gbà rí nǹkan àti tá fẹ́ rí. Ìgbà míì ọ̀nà lè mọ́ kúrásìpé tá fẹ́ rí látara ọ̀nà yóò tí ò mọ́ ni. Àbí ìgbà míì in tá fẹ́ rí ló mọ́, kọ́nà gan mọ́ mọ́. Èyí lè já sí pé gbogbo tá ní, oúnjẹ ni, dúkìá ni, gbogbo ẹ̀ pátá ìdẹ̀ra Ọlọ́run bá ní. Àtàṣọ ni, àtilé ni, àtọkọ ní, ìdẹ̀ra Ọlọ́run bá ní. Àwa nílò ká mọ́ fi takùtọ̀ Ọlọ́run. Ọlọ́run ní kulu min tayyibati ma razaqnakum. Ọlọ́run ní ẹ̀yin Banu Israila, ẹ máa jẹ nínú tayyibat, nínú àwọn nǹkan tó mọ́ táà ṣe fún yín. Bákan náà nínú àyà yìí, á rí pé gbogbo ẹnikẹ́ni tó bá kọ̀jálẹ̀ tó lóhun ò ní sin lọ́hun, tó bá kọ̀jálẹ̀ tó bá lóhun ò ní gbà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ò ní gbà gbọ́sẹ̀ Ànábì òní bẹ́ẹ̀ pariwo dọ̀lá ọ̀túnla mẹ́wàá, kò sí tó ní tẹ́lẹ̀ yóò kàn mí. Ó tàn yẹn, ara rẹ̀ ló ń tàn. Bí àṣà Yorùbá wọ́n ní ó ṣe mí, ara rẹ̀ ló ń ṣe. Ẹ̀rẹ̀ lómi yóò ti mọ́ sí lọ́run dédé o, akànrí yóò kàn ní, kí ló dé àfáà, kí ló dé sísítà, kí ló dé ó sí náà wọ́n ní ẹ̀ẹ́ gbà tí mo tọrọ tọ́nà bọ̀ fún mi, so mi invest fún, tó wá ń bọ́ lọ́wọ́ bá jà ní. Subhanallah. Ọlọ́run ní wa ma zalamuna, Ọlọ́run ní wọn ṣàbòsí fún Ọlọ́run. Tàbá sì wọ́n lóòtọ́, a lè ṣàbòsí fọ́lọ́run.
Fáǹfàní ara wa ní, fáǹfàní ara wa ní. Az-zulmu, àbòsí ṣíṣe, Ọlọ́run ṣe léèwọ̀, kódà ó ṣe léèwọ̀ lé ẹ̀mí ara rẹ̀ gan lórí. Kí la gbé lábòsí? Nǹkan tó yẹ ká gbé sápọ̀ ọ̀tún, a gbé sápọ̀ òsì. Ètẹ́ ká gbé sápọ̀ òsì, a gbé sápọ̀ ọ̀tún. Eléyìí náà pè ní zulmu. Ká má gbé nǹkan sí ààyè tó yẹ ká gbé sí. Bí àpẹẹrẹ ìjọsìn, ìsinlọ́run, ìtọrọ àdúà, ìpè, tàníká pè tí ó ràn wá lọ́wọ́, tàníká gbára lé, tàníká ká gbélé yìí fún? Bàbá wa rárá, ìyá wa rárá, àfáà wa rárá, tání? Ọlọ́run bá wa. Tàbá ti ṣe léyìí, agbé sínú jẹ́ ká gbé sínú. Bẹ́ẹ̀ náà ni oríkèríkè ara wa, ta ló yẹ ká jùlẹ̀ fún? Ta ní? Àfáà wa rárá, bàbá wa rárá, Ọlọ́run wa. Bẹ́ẹ̀ ni. Ìyẹn ni ọwọ́ wa ayé fi ṣe ṣìnà, ọwọ́ wa ayé fi jalè, ẹsẹ̀ wa ayé fi rìn lọ bí tá fi ṣẹ lọ́hùn. Eléyìí náà ń pè ní àlàádìlù, ká gbé nǹkan síbi tó yẹ ká gbé sí, ká pè nǹkan bó ṣe yẹ ká pè é. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ti fi ọkàn rẹ̀, tí ò gbé ọkàn rẹ̀ kalẹ̀ sí tó yẹ kó gbé sí, oríkèríkè ara rẹ̀ kò gbé sí tó yẹ kó gbé sí, ẹni yẹn ti kó sínú àbòsí. Eléyìí ni nǹkan tí Lukumanu, adákùnrin tó bá ròyìn fún wọn náà Al-Qur'ani, kìí ṣe ànábì, kìí ṣe ànábì Lukumanu, Lukumanu ni mùsùlùmí dáadáa ní ẹni rẹ̀ ní tí fi ń bá ọmọ rẹ̀ sọ̀rọ̀. Ya bunayya, ìwọ ọmọ mi ò wọ́n, la tushrik billah, má bọ́ Ọlọ́run bá wá orogún, má pa nǹkan nípa pọ̀ níbi ìjọsìn fọ́lọ́run. Bó bá ń pè Ọlọ́run nìkan ni ó pè, má pọ̀ Ọlọ́run tó pè nǹkan míì, má sì fọ́ Ọlọ́run lẹ̀ láì pè kó pè nǹkan míì, ìyún ò dáa. Má sì pè nǹkan papọ̀ mọ́ Ọlọ́run, tó bá ń pè Ọlọ́run nìkan ni kó pè. La tushrik billah, má pa nǹkan míì papọ̀ níbi ìjọsìn fọ́lọ́run. Inna shirka, dájúdájú ìpa nǹkan míì papọ̀ yìí, la zulmun azim, àbòsí tó tóbi ni, ẹbọ ńlá ni, àbòsí tó tóbi òun ni. Ilé láti lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kú sí. Ìran kan ní tá máa ń gbà ṣe àbòsí. Nígbà tí ìyàwó sùsùn fúnra ara rẹ̀ náà ni, òun ló lọ lé, ó lọ lókè, ó lọ Ọ̀yọ́, ó lọ sóko wọn, oko ajágbá. Nígbà tó débẹ̀, ó bọ́nu gbó fún rẹ̀ ló gégi, kó tó gégi gan, ó wò pé léyìí ló dá, bẹ́lẹ̀ yìí ò dá, ó padà mú kan, èyí tó wá gé, ó wá sá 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 tó fi gbẹ. Nígbà tó gbẹ tán, ó wá yọ orí, ó yọ etí, ó yọ imú, ó yọ ẹsẹ̀. Ah, Allahu Akbar, Ọlọ́run kú sùúrù. Ó wá gbé sábẹ́ bẹ́ẹ̀dì, ó wá ní Ọlọ́run bóun lélẹ́yìí. Tí ó bá tọrọ àdúrà ní ó lọ sí, ah, ó ṣe fílẹ̀ kó gbéra rẹ̀, ìwọ ló gbẹ́, ìwọ gan-an, ìwọ ló yẹ kó jẹ́ Ọlọ́run rẹ̀, torí ìwọ ló sọ́dí tó dì. Bẹ́ẹ̀ náà ni ẹ máa rí nínú àwọn èèyàn, àwọn òjẹ́ ní wulẹ̀ lógì. Ó lè jẹ́ nínú àwọn màláíkà Ọlọ́run, àbí nínú àwọn àfáà, àbí nínú àwọn ìmáàmù, àbí nínú àwọn pásítọ̀ náà ni. Àfáà tó ní káwọn èèyàn máa porúkọ òun gbogbo ìgbà kí ìgbà tó bá ti ń bẹ nínú ìṣòro, kí ló ẹ̀ ń bó ló gbé rẹ̀ sí? Ó gbé rẹ̀ sí kú Ọlọ́run. Yẹn láìrẹ́ lómi ẹ máa dárúkọ àfáà kan, dárúkọ ṣe Ibrahim Niasse, yóò bá mórí dání. Kí ló dé? Orí ẹ̀ lè fò lọ báyẹn. Tó pé àfáà yóò dẹgbọ́rọ̀ òun fò lọ. Ah, subhanallah. Gbogbo àwọn eléyìí ń bẹ láwùjọ àwa mùsùlùmí. Àti ká gbé fọ́tò àfáà sáyà, bàbá Ádámà Agége, bàbá Kamali Ìlọrin, Ibrahim Niasse, Amadu Tijani, Abdulkadir Jilani, ẹ̀rí Abul Hasan Al-Adawi ní ìlú Egypt, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n gbé fọ́tò wọn sí wáyà báyìí náà, wọ́n mọ̀ wá pé wọ́n mọ̀ wá àwọn ẹ̀ntà ń sọ yóò kú ni wọ́n fa. Wọ́n bẹ láyé gan, kò sí tí wọ́n ṣe fún ni, kò sí ìrànlọ́wọ́ tó lè ṣe fún ni, ká má wá sọ pé àti ẹ̀wá sí láyé. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rí bẹ́ẹ̀ ní chọ́ọ̀chì káàkiri, ẹ̀rí fọ́tò Ànábì Ìsá, bẹ́ẹ̀ délé ilé ìjọsìn àwọn Christian, ẹ̀rí fọ́tò, kódà ẹ̀jẹ̀ tó rí cross tẹ́lẹ̀ ní ògbùsọ́rùn. La ilaha illallah.
Eléyìí ẹbọ ṣíṣe ni, ipá nǹkan mí ìpapọ̀ mọ́ Ọlọ́run ọba ni. Òun ló sì tóbi jù nínú ẹbọ, òun ló tóbi jù nínú àbòsí. Ọlọ́run ní wa ma zalamuna, Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá ń rú irú ìlànà báyìí kò fara ní wá, kò ṣàbòsí fún wa. Walakin anfusahum yadlimun, Ọlọ́run ní ara wọn ni wọ́n ṣàbòsí fún. Èyí ló fi já sí pé ẹni tó fọlọ́run lẹ̀ tí ò sí lọ́run, ara rẹ̀ ló ń ṣe o. Láti pé irú ọ̀rọ̀ yìí Ọlọ́run bá sọ ní nípa Musa àwọn mùnáfíkí, wọ́n tẹ́lá sí pé la ilaha illallah tá ń pé àwọn náà ń pè, àwẹ̀ tá ń gbà àwọn náà ń gbà, ìrun tá ń kí àwọn náà ń kí, ṣùgbọ́n lọ́kàn wọn, wọn ò sí fọ́lọ́run, wọn àṣetọ́, wọ́n kórìíra Ọlọ́run, wọ́n kórìíra la ilaha illallah lórí ọkàn. Bẹ́ẹ̀ sì Kùránì wọ́n ètì ẹ̀ lórí ọkàn, ṣùgbọ́n lójú ayé wọ́n ń ṣe. Ọlọ́run ní innal munafiquna, Ọlọ́run ní ẹ̀rọ àwọn mùnáfíkì ṣọbẹ́ ṣe ló mọ́lé, òun náà ni yóò funfun gbà kan, yóò tún dúdú gbà kan. Ah, kẹ́kẹ́ náà jọ ni wá bó adásùkò lé arísí ẹran rẹ̀ ló tóbi jù. Tó bá dásùkò àbáyé sí òun nìkan ẹ̀rọ bóyá ààwẹ̀ èèyàn mẹ́wàá ló ń gbàjọ́ kan ni, àmọ́lẹ́mí ẹ̀ ó mọ́ bọ́ wò sí náà. Ọlọ́run ní innal munafiquna, ẹ̀rí wọ́n ní innal munafiqina, Ọlọ́run ní ẹ̀rọ àwọn munafiki yukhadi'una Allah, wọ́n tàn Ọlọ́run, wọ́n tàn Ọlọ́run. Tá bá sí olóòtọ́ bí ẹ̀tàn náà ni nígbà tá à ń ṣe táwọn mùsùlùmí ṣe, ṣùgbọ́n akórìíra àwọn mùsùlùmí lórí ẹ̀mí. Yukhadi'una Allaha walladhina amanu, Ọlọ́run ní àwọn ẹni wọ̀nyí wọ́n tàn Ọlọ́run. Bákan náà wọ́n sì ń tan àwọn onígbàgbọ́ òdodo tó jọ ń kírun papọ̀, tó jọ ń sin Ọlọ́run papọ̀. Wa ma yakhda'una illa anfusahum, Ọlọ́run ní kẹ́ gbọ́ o, ẹ̀yin mùsùlùmí, wọ́n tẹ́lẹ̀ kankan, wọn ò tan Ọlọ́run, bẹ́ẹ̀ ni wọn ò tan àwọn onígbàgbọ́ òdodo, ṣùgbọ́n ara wọn ni wọ́n tàn. Walakin la yash'uruna, ṣùgbọ́n àwọn ènìyàn yóò mọ̀. Ó tọ́ sí ní tàbá wò púpẹ́ bóyá bí ò fi iṣẹ́ ilẹ̀ tó ń bá lọ bẹ́ẹ̀, tó ń fi ìwà burúkú yìí tó fi bá náà bá lò, kò sí lọ́hùn, kò nígbàgbọ́dọ̀ Ọlọ́run, kìí pò fún Ọlọ́run bá mọ́. Tó bá jọ́ kan náà yóò padà kú náà ni. Ẹ̀rí gbogbo àjídèwé tí yẹn máa ń lò, wọ́n lò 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 lò, ó ṣàkúnjẹ́ kan náà ni. Awáyé mọ́ lọ́kan ò sí tí ìmá rẹ̀ tí wá tó kú, kò títán, ó títán. Àwọn mọ̀lẹ́kọ̀ ó gbà, wọ́n gbà ẹ̀mí rẹ̀, tó bá jẹ́ ní rẹ̀ ni wọ́n gbà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n sì mú lọ sókè sánmà. Tó bá mú dókè sánmà, àwọn mọ̀lẹ́kà tọ̀hún wọ́n mọ̀ bẹ̀rẹ̀ pé àtàní lágbájá wọn lágbájá ẹgbẹ̀mí ẹ̀ yìí? Wọ́n máa sọ pé lágbájá wọn lágbájá ni Abdullahi ọmọ Abdurrahman ni. Ah, ẹ̀mí ẹ̀ ló mọ́jú, ẹ̀mí dáadáa ni, ẹ̀mí olóríire ni. Wọ́n mọ̀ kí kò pẹ́ kó jìnà, wọ́n á mú ẹ̀mí wọ́n á fi sínú bí pósí kékeré, wọ́n bá fi lọ́fíńdà àlìmísìkí wọ́n fi sí. Àwọn mọ̀lẹ́bí sì ní àwọn ọmọ gbélé yà lè mọ́, a sì lè mọ́. Anábì ló sọ léyìí fún wa sallallahu alaihi wasallam, a sì gbọ́dọ̀ nígbàgbọ́ sí. Nígbàtà bá gbé sínú sàárì tán, tààdá ìpẹ̀bú làwọn bá ṣẹ́ ní padà, wọ́n wà dẹ́ ẹ̀mí padà sára ẹni tó lẹ́mí. Àwọn mọ̀lẹ́kọ̀ máa bí lọ rẹ̀ pé man rabbuk, ta ni Olúwa rẹ̀? Ẹni dáadáa ni. Eléyìí ṣàjèjì fún gbogbo ìṣẹ̀mí tó lò ní ayé, bó ṣe pọ̀ tó, bó ṣe kéré tó, ó fi sin náà náà ni, ó fi kò fi Ọlọ́run bá mọ́ ni. A máa ní Rabbi Allah, Ọlọ́run bá mi ní Allah. Bá sì máa fi sí nìyí, bá lọ lé kí ó á sọ mọ́ dàdá wípé ah, ìsáfà ìsọ yìí wọ́n rógó báyìí sí á lọ lé kéwú kí lọ bẹ̀rẹ̀ lé kéwú. Rárá, wọ́n lè dá ẹ láàmú, ó rí sọ pẹ̀lú ògbọ́n Ọlọ́run. Ọlọ́run ṣe rọrùn fún wa. Wọ́n sì máa bẹ̀rẹ̀ pé wà máa di inú káàkiri ẹ̀sìn rẹ̀. A ní di níyàlẹ̀ Islam, ẹ̀sìn mílẹ̀ ẹ̀sìn Islam. Wà máa nabiyyuk, ta ni ànábì rẹ̀? A ní nabiyyi Muhammad sallallahu alaihi wasallam. Kò pẹ́ Ọlọ́run pàṣẹ sáré báwa ṣe gbẹ́ sí bẹ́ẹ̀ náà ni, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó wà fẹ̀ sí fífẹ̀ tó gbé níta sọ ìgbésí ayé mi ni. Ilé náà pè ní al-hayatul barzakhiyya. Gbogbo ẹni tó ti kú pátá Látorí Ádámọ̀ títí dẹni tó ń kú lọ́wọ́ nísìn, kò sí kan tó ti wà Jánnà àbí tí ń bẹ nínú náà. Gbogbo ẹ̀ ìṣẹ̀lẹ̀ ìlú kálukú wà láàrin ilé ayé sí ọjọ́ gbèǹde ni. Yóò máa wà bẹ́ẹ̀ lọ, wọ́n á fẹ́ sàárè rẹ̀. Òkú yìí ó láǹfààní láti lè rí ibi tójú rẹ̀ bá lè dé, ibẹ̀ ní orí rẹ̀ dé. Wọ́n tan ìmọ́lẹ̀ sí kò pẹ́ kó jìnà. Òun tó wọ́n bá àbá mọ́ ń sọ pé a ìrun wa yóò wá bá wa, zúrì náà bá wa. Eléyìí ò rẹ̀ lọ́dọ̀ Ànábì, kò lálàáfíà. Ṣùgbọ́n tó lálàáfíà ní pé gbogbo tí yẹn ṣe ní ayé pátá, Ọlọ́run wá sọ di èèyàn abẹ̀mí. Àwọn abẹ́niyẹn yóò rẹwà gan. A máa bí lọ́wọ́ rẹ̀ pé, ah, ta ni ẹ́? Man anta, ìwọ ta ni yìí? Yóò máa sọ pé, ah, ana anta, anta ana, èmi ni ìwọ, ìwọ lè mí. Kí ni túnmẹ̀ gbogbo tó ṣe ilé ayé nínú iṣẹ́ rẹ̀, nínú ìjọsìn fọ́lọ́run, Ọlọ́run sọ di abẹ̀mí. Mo wá fẹ́ gba fàájì pẹ̀lú, ah, Alhamdulillah, Ọlọ́run mo dúpẹ́ o, subhanallah. Bẹ́ẹ̀ làwọn mọ̀lẹ́kọ̀ mọ̀ fún pé arákùnrin wa apá ọ̀tún kí lórí? Wọ́n ní wa apá òsì kí lórí? Alọ́run rí náà ọ̀kan. Wọ́n ní ààyè rẹ̀ nínú náà nù tó bá yẹ kí wọ́n bá gba ìbéèrè tàbí ẹ̀yìn. Wọ́n ní kí lórí lápá ọ̀tún? Alọ́run rí aljanna, ààyè náà aljanna nìyí. Yóò máa tọ́ pé wọ́n lọ́dàkùn tètè jẹ́ kí láyé parẹ́, kí láyé tán, kó ṣe ṣòro wa kí wọ́n náà aljanna. Kọ́nà kó ṣe lè lọ́rùn fún kálukú wa. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ò wáyé wá sí náà tó ní òsọ́nà àbọ́lọ́hun tí ẹ ó ju ẹyọ ọ̀kan lọ, àbútí ẹ pa nǹkan nípapọ̀ níbi ìjọsìn fọ́lọ́run, àbẹ́gbẹ́lọ́hun nígbàgbọ́ pọ́lọ́run ọba ọ̀kan ṣoṣo ni, ṣùgbọ́n kì í kírun, kì í gba àwẹ̀, ó pè rẹ̀ mùsùlùmí, bàbá rẹ̀ àfóńtà ó sílẹ̀ ní ìyá rẹ̀ yàrá sàlátù ní, àmọ́ kì í kírun. Agbàwẹ̀ mọ́ kírun, ó fi àjẹrẹ sí. Àwọn bá wọn sọ pé agbàwẹ̀ mọ́ kàṣámú kò nírun, Ọlọ́run ò sọ yìí. Bí ẹ bá gba àwẹ̀ tó ń kírun wákàtí márùn-ún tó kàṣámú, àwẹ̀ rẹ̀ dúró. Kí ló máa pè ó dúró sámsám, àwẹ̀ dúró sámsám. Ẹni máa gbá àwẹ̀ tó kí wákàtí márùn-ún tó kàṣámú, mùsùlùmí ni, tó sì pé ní mùsùlùmí, ṣùgbọ́n ládàá tí ò kí Ọlọ́run kò lè fún. Ṣùgbọ́n wọ́n wá ń gba àwẹ̀, ó wá kírun, ó kí wákàtí márùn-ún, ó fi àjẹ́ra rẹ̀, ó fi àjẹ́ra rẹ̀. Ẹni ohun kí tí ẹ ṣe mùsùlùmí. Wọ́n máa fẹ́ gba ẹ̀mí ẹni, wọ́n gba mọ̀lẹ́kọ́ gba pẹ̀lú bínú, pẹ̀lú bànújẹ́ wọ́n fi gba, wọ́n gba kú. Kìí ṣe pé yẹn náà ni máa fà tí yẹn fi máa yàgbẹ́ wò. Tó náà tó sọ pé òkú tó bá ti kú tó bá fi gbàgbẹ́ díẹ̀, á àmì tí ò dáa ni. Rárá o, ẹ̀sìn sọ yóò fún wa, ẹ̀sìn sọ yóò fún wa. Ọ̀rọ̀ báwọn mọ̀lẹ́kọ́ ṣe gba ẹ̀mí tí wọ́n gbà pẹ̀lú agídí, eléyìí kọjá ọ̀rọ̀ ọ̀gbẹ́. Wọ́n gbá máa bá gbà tó mọ́ mú lọ sókè sáà, wọ́n mọ́ mú lọ. Wọ́n débẹ̀, àwọn mọ̀lẹ́kà tọ̀hún wọ́n á ní rárá, a ní ṣí géètì fún yín. Ẹ̀mí tálẹ́lẹ́ yìí? Wọ́n ní ẹ̀mí lágbájá ọmọ lágbájá ni, ọmọ ìbìlísù ọmọ ìbìlísà ni, ìbìlísù ọmọ ìbìlísà, wọ́n lọ ẹ̀mí rẹ̀ lẹ́yìn. Ah, wọ́n ní kò sí tó burú tó ẹ̀mí ìláyé. Àwọn mọ̀lẹ́kà ẹwà ṣí géètì wọn ní rárá, a lè sílẹ̀. Eré ìrẹ́lọ́mọ sọ́nà Kùránì pé Ọlọ́run bò ní jẹ́ kí wọ́n ẹ̀mí ìráyè wọlé hatta yalja al-jamal fi samil khiyat, àyàfi tí ràkúnmí bá lè gba ọnù ìwà abẹ́rẹ́ kọjá. Ọlọ́run níyẹn nìkan ló lè fà á tẹ́mi yóò fi ráyè gbà kọjá. Ṣùgbọ́n tí ràkúnmí ò lè bá lè gba inú ìwà abẹ́rẹ́ kọjá, bí ó ṣe rọrùn bẹ́ẹ̀ náà, òun náà bò jẹ́ kó rọrùn bẹ́ẹ̀. Ẹ̀yin jẹ̀mọ́, ràkúnmí tàbólógán lè gba ìwà abẹ́rẹ́ kọjá? Kámọ́tí sọ adìẹ, kámọ́tí sọ kúté, kámọ́tí sọ mọ̀lú, kámọ́tí wá sọ ràkúnmí. Dọ́lọ́wọ́n bá sọ náà ní pé láíláí láíláí kò ní kọjá. Kò pẹ́, wọ́n á dẹ́ ẹ̀mí padà sára arákùnrin náà. Nígbà bá dábí ẹ padà sí, mọ̀lẹ́kùn mọ́ béèrè lọ́wọ́ rẹ̀, man rabbuka, ta ni Olúwa rẹ̀? Hahu hahu la adri. Kílẹ̀ ń bí mi, kílẹ̀ ń sọ ìmọ̀. Wọ́n bá ná, wọ́n ná, Máa di inúkà kílẹ̀sìn rẹ, kílẹ̀ ń bí mi, kílẹ̀ ń sọ yìí, áwọ̀ áwọ̀ láàdìrí kò mọ́ náà ni. Gbogbo ẹ̀sìn pátá tí yẹn bá ti ń ṣe jọ́ sí Islam, èsì kan tí wọ́n mọ̀ sọ náà yìí. Ẹni ẹ̀sìn, igi ló ń bọ ni, èèyàn ló ń bọ ni, òòṣà ló ń pè ní, ìwìn ni, àlùjọ̀nú ni, ọ̀sán yìí ni, orí rẹ̀ ló ń bọ ni. Èsì kan náà ni. Àwọn ò mọ̀ torí pé fìgbàdí àwọn màláíkà yìí ó gbà làákàyè lọ́wọ́ ẹni. Subhanallah. Yóò wọ́n ní àmọ́ àmọ́ náà ni. Gbogbo tó bá bí yóò náà mọ̀ náà ni. Wọ́n bá ná Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní wọ́n nà nínà tó dá sí pé ariwo tí òkú yìí ó pa kò sí kan nínú ẹ̀dẹ̀ Ọlọ́run tí ò ní gbọ́ àfihàn méjì. Ó náà ni àwọn àwa èèyàn àtàwọn àlùjọ̀nú a ní gbọ́ ariwo tí wọ́n pa. Tẹ́ bá fẹ́ dánwò, ẹ mú lọ, ẹ mú ẹran lọ sí itẹ́, ẹran ẹ mú lọ sí itẹ́ ibi tó máa ń sin àwọn òkú sí, ìkan bẹ lábùkù, ẹ mú lọ. Tó bá gbé bá ń bẹ nínú òkú tọ́lọ́run máa ń fi ìyà jẹ, ẹ̀ẹ́dì ṣe sí tí ó ṣe. Ààrùn ìbalẹ̀ tó rá oró tí ń gbọ́ yóò mọ̀ kó nira bá. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó fi ariwo yìí, ó fi pamọ́ fún wa. Lẹ́yìn tó máa wà náà tán, ó ṣe bẹ̀rẹ̀ nu refreshment ni, bismillah lẹ́ṣẹ̀ṣe. Lẹ́yìn náà, sàárè bá ṣe gbẹ́ sí, tó ń tán bá ṣe máa ń gbẹ́ sàárè, ẹ̀rí táà kí ń gbẹ́dà yóò fún pọ́pọ́pọ́ báyìí. A tó wá fún, á fún débi wípé yóò fún mẹ́rin yìí gán pẹ̀lú àṣẹ ìtọ́lọ́run. Òkùnkùn á wá dàbò sàárè yìí. Kò pẹ́ ló bá rí ẹnìkan tí ń bọ̀ lọ́ọ̀kan, ẹ̀rí kò jọyàn, kò jẹ́ranko, gbágùngbágùn, jẹ́gẹ̀jẹ̀gẹ́ ní òjà. Tẹ́lẹ̀lẹ́, níbo ló ń bọ̀? Ọdẹ náà mú ń bọ̀. Taniọ́? Anta, ana, ana, anta. Èmi ni ìwọ, ìwọ lèmi. Àárọ̀ láíláí, láíláí. A máa ṣàlàyé, èmi náà ni ẹrù tẹ́ dìlé ayé náà ni, tẹ́ di dígbọ́ndígbọ́n, tẹ́ di rédèrèdè, èmi náà ni. A máa kábàámọ̀. Àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ ni wọ́n ti kábàámọ̀. Kí lórí lápọ̀ ọ̀tún rẹ̀? Alóhùn rí àlùjánnà lọ́ọ̀kan. Ẹ dákun, jẹ́ lọ ilé ara kò sí lọ́jọ́. Tó bá gba ìbéèrè ní tó bá lọ rẹ̀. Kí lórí lápò òsì? A ní iná nù, ààyè rẹ̀ nù. Gbogbo eléyìí tó bá jẹ́ tán dáadáa, tó bá dọjọ́ ìṣirò, bí tó padà wọ̀ nìyẹn. Òun náà mọ́ wá ṣàdúà. Àdúà tọ́lọ́run bò ní gbà. Ọlọ́run bá kì í gbà àdúà lọ́wọ́ òkú. Òkú, Ọlọ́run kì í gba àdúà rẹ̀. Òkú èyí tí ẹ ṣàdúà fẹ́ni kankan. Òkú ń ṣàdúà fáráyé. Káyé yẹ wọn kọ́nù kó yóò wò pálapàla táwọn olórí ilẹ̀ Yorùbá tí wọ́n kọ. Òkú ráyè aráyé. Tó kò òkú ráyè aráyé. Eléyìí ó mọ̀ ọbẹ̀ náà pé ìwọ Ọlọ́run dákun jọ̀ọ́, má jẹ́ kí àlìkìyà ó mọ̀ ó ṣẹlẹ̀, ní ìfẹ́ wọnú náà yìí. Tó túnmọ̀ sí pé èyí tó ń jẹ gan, a ti fẹ́ fúyẹ́ lára ẹ̀. Yóò mọ̀ á tọrọ fún ìyà tí ò tí ì dé, kọ́nà má jẹ́ kó dé. Subhanallah. Èyí ló fi já sí pé mùsùlùmí, a gbọ́dọ̀ ṣàbòsí fọ́lọ́run, a gbọ́dọ̀ ṣàbòsí fọ́lọ́run. Òfin Ọlọ́run tọ́lọ́run bá sọ, ẹ jẹ́ á pamọ́. Ìlànà náà nìyí, ẹ jẹ́ á gbé síwájú. Ká má gbé àṣà wa, ìṣesí wa, èyí tá a bá lọ́wọ́ àwọn bàbá wa, bẹ́ẹ̀ sì ni rọ́nà láti máa ń pa. Àwọn ni no, dábá lọ́wọ́ bàbá ilé àrífilẹ̀ kẹ́nìkan wá dé kó wá ní kìnnìkan kò rí bẹ́ẹ̀. Jímọ̀ tó bá gbẹ̀yìn Ramadan, náfìlà ń bẹ, náfìlà mẹ́rin ń bẹ, sálámà kan. Bá ṣe bá lọ́wọ́ bàbá wa ni tọ́, a bá lọ́wọ́ bàbá wa lóòótọ́, ṣùgbọ́n kò rinlẹ̀, kò rinlẹ̀. Ní tá bá bá lọ́wọ́ bàbá gbogbo ẹ̀ náà kọ́, gbogbo náà kọ́ ló dáa. Àwọn náà sì mọ̀ kékeré gbogbo tá bá lọ́wọ́ bàbá gbogbo ẹ̀ náà lámọ̀ gbà wọlé. Nínú tá bá lọ́wọ́ bàbá wa ní jọ́hun, ìgbẹ́ màálù náà fi ń kunlé, ìgbẹ́ bọ́tọ̀. Kò sí ilé náà bó ṣe lè kó fáyìn tó, bó ṣe lè kó rẹwà tó, ìgbẹ́ màálù Lẹ́fi péntì ẹ̀. A bá lọ́wọ́ wọn ṣùgbọ́n àyè lò mọ́. Kò dẹ̀ sí bí ẹ̀ ṣe lè ké pé kéèyàn kó lówó tó, kó níyì tó, aṣọ òfì ní ó mọ̀ wọ̀. Ìyẹn gbọ́dọ̀ aṣọ òfì ní ìtàwà lẹ́kọ̀ọ́ yìí.
Oníkálùkù wa ẹni tí ó wọ kóòtù wọ kóòtù, jàlàbíà wọ jàlàbíà, aláǹkárá wọ àǹkárá, oní ẹ́ ẹgbẹ́ aṣòfin náà máa dàbí mélòó ní wá. A máa bá lọ́wọ́ wọn àti gbélẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọparun, ọparun là ń lò jọ ní bẹ́ẹ̀dì ní ẹ̀ fi bẹ́ẹ̀dì sùn, ọparun ni. Ṣùgbọ́n nísìn mattress oníkálùkù wọn lò lábàá sùn fọ́nà náà. Kódà bí ní jẹwà gan ilé ó mọ̀ká tó jí. Ọ̀pọ̀lọpọ̀ la lo fóònù nísìn. Àwọn bá bá wa níjọ̀hún bí 50 ọdún sẹ́yìn wọn ò lò. So kókó ò ní pé kí ní tó jòdòdó, nǹkan tó hàn sí wọn làwọn fi sin lọ́hùn. Ó ṣe é ṣe gbọ́dá sí pé nínú tó hàn sí wọn in bẹ́ẹ̀bẹ̀ tó fi sin lọ́hùn tí ò bá mú tó, Ọlọ́run ò ní bí wọ́n. Ṣùgbọ́n tó bá ti wá hàn sáwa, wọn làwọn fi sin lọ́hùn nínú òdodo. Ká mọ́ ṣàbòsí fọ́lọ́run. Mùsùlùmí bọ́nà bá ṣe pé òfin rẹ̀, bó ṣe pè lànà rẹ̀, bẹ́ẹ̀ la ṣe gbé kalẹ̀. Lẹ́yìn náà Banu Israila, Ọlọ́run tó wá tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wọn. Ọlọ́run bá ní wa idh qulna udkhulu hadhihi al-qarya. Ọlọ́run ní wa Muhammad sallam tún náà ti jẹ́ ká tó sọ fún ọ nínú orí tó wọn lọ́wọ́ tó ti ṣe fún wọn, tó ṣe fáwọn Banu Israila, àwọn Yehudi, àwọn Jews, àwọn Nasara, àwọn Christian. Tó bá ronú oore yìí ni wọ́n tẹ̀lé wà náà. Ṣùgbọ́n àìmọ́ ronú oore yìí tó wọn lọ́wọ́ bá ṣe fún àwọn baba ńlá baba wọn, ó fà á táwọn ẹni wọ̀nyí fi ń takò ìwà ànábì. Ọ̀nà ni wà ní kúlná, ọ̀nà ni rántí nígbàtà sọ fún wọn. Áyà yìí náà fi ilẹ̀ fún wa pé Ọlọ́run ọba tí máa ń sọ̀rọ̀ ni. A máa sọ̀rọ̀. Bó ní ṣe máa ń sọ̀rọ̀? A máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ sí. Tọ́lọ́run bá sì bá àwọn ànábì rẹ̀ sọ̀rọ̀, á bá wọn sọ̀rọ̀ léyìí táwọn ànábì ó mọ̀ gbọ́. Wọ́n mọ̀ gbọ́ ohùn Ọlọ́run. Èdè tí ànábì bá ń sọ náà lọ́wọ́ fi bá wọn sọ̀rọ̀. Kìí ṣe àwọn tí wọ́n ní àwọn fèrè fọ́wọ́ tí èdè tí wọ́n mọ́ sọ, tí taekwondo nàbí sapanchin, kò jọ Chinese, kò jọ German, kò sí ìlú kan láyé ìtẹ́lẹ́sẹ̀ lè rú ẹ̀. Èdè tọ́lọ́run sọ fáwọn ànábì rẹ̀, èdè àwọn ànábì yìí ni. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá wa sọ Yorùbá nísìn, Yorùbá lásán sọ sáà ń gbọ́ra wa, kódà yìí tí èdè Yorùbá ti bẹ láàrin wa yóò mọ̀ pé tọ̀ èdè ìlú wa là ń sọ. Àwọn kan wà ní àwọn fèdè fọ̀. Ọlọ́run bó fẹ́lẹ́ ìṣàánú fún àwọn mùsùlùmí níbẹ̀rẹ̀ ọjọ́, ṣùgbọ́n àti rí nísìn láàrin àwọn tó wọ́n pẹ̀lú àwọn olónítọ̀ríkà, sẹ́yìdátù sẹ́yìdátì, àwọn sẹ́yìdá, àwọn oníranù, àwọn olóṣẹ́ òní aṣíwájú oní àsàlátù yóò máa sọ èdè kìí ṣe Lárúbáwá, kìí ṣe Ìgbò, kìí ṣe Tápà, kìí ṣe Ègùn, Chinese, kò sédè ìlú, kò sílùú náà tó ń sódè náà láyé. Kìí ṣe àṣà mùsùlùmí o, àṣà aláṣà àṣàkáṣà ní o. Kìí ṣe àṣà mùsùlùmí, àṣà aláṣà àṣàkáṣà ní. Wọ́n máa wọlé wọ́n tó fẹ́ẹ̀mí ẹ̀ náà ní kò sẹ́ tí ó mọ̀ yọ́ sọ. Kásìlè tí ò ní gírámà, tani ò mọ́ sọ? Èdè kan bẹ́lẹ̀ Lárúbáwá, wọ́n pè ní àmìyà, ìran èdè Lárúbáwá náà ni, àbíkọ́ pè ní Dàrjíyà, Pidgin Arabic, àbíkọ́ pè ní colloquial Arabic. Ìbẹ̀ irú ẹ̀bẹ̀ nínú English náà ní sí ẹ̀rí pé èdè broken, àwọn ìyá wa tí wọ́n lọ léèwé àwọn náà sọ, "Wetin you wan buy? Make I sell for you. Na no come yesterday." Ah, ìyá yóò lọ léèwé, kò nídi grammar kankan, kò nídi òfin kankan. Bẹ́ẹ̀ bá ṣe sọ ẹ sọ. Gbogbo á sì mọ̀ pé dè kódà bóyìnbó bá dé gan tó bá sọ sí ìyá yẹn communicate, òyìnbó gan mọ̀ pé ó ń sọ English, torí English letter sí ní ìyá gan mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wo ni àti ẹ̀pìn ẹni gbogbo alágbọ́, gbogbo alámọ́ sọ. Subhanallah, a máa ń tara wa. Àṣàkáṣà, àṣà aláṣà ni, kìí ṣàṣà mùsùlùmí, kìí ṣe àṣà mùsùlùmí.
Màláíkà Jibril alayhi salam, ìjẹ́ Gabriel tó bá mú ìránṣẹ́ wá látọ̀dọ̀ Ọlọ́run báwọn ànábì rẹ̀, èdè táwọn ànábì yìí bá gbọ́ náà ní fi fún wọn. Bọ́lọ́run bá sì báwọn ànábì rẹ̀ sọ̀rọ̀ ní fètètè, èdè tí wọ́n gbọ́ náà ni. Gbàtánàbì Musa alayhi salam tó lọ gba Taura, ẹ̀rí tó lọ gba Taura, tó lọ gba ìwé mímọ́, èdè títí ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run fi bá sọ̀rọ̀. Kí láǹfààní bẹ́ẹ̀? Nígbàtọ̀ yí ànábì Musa ò gbọ́ Haúsá, Ọlọ́run wá fi sọ Taura kalẹ̀ Haúsá fún. Ìsáfàní mẹ́ tó lóun náà gbọ́ yí kó mọ́ tó fáwọn èèyàn bí kọ́lọ̀ fi èdè egun kó fi sọ Kùránì kalẹ̀ fánàbí wọn sọ́rọ̀ tí ṣe kìí ṣe egun. Èdè Lárúbáwá ni, èdè tó gbọ́ ní, èdè wọn lélẹ́yìí. Láti ibẹ̀ lọ yóò lè máa ṣàlàyé fáwọn tí ìṣe lédè wọn. So èdè tọ́lọ̀ mọ́ bá wọn ànábì rẹ̀ sọ, èdè tí wọ́n gbọ́ ni, èdè tí wọ́n gbọ́ òun ni, kìí ṣe èdè ọ̀nà fèdè fọ̀ máa sọ kálàkálà, máa sọ brakadabakabakaba, èé ṣí bàbá ṣí gbogbo ṣí bàbá ṣí gbogbo. Èdè ìlú wo gẹ́gẹ́ lè wọ́n sì lọ́nà ló ń bá wọn sọ ìrọ̀wò. Ọlọ́run yìí báyàn sọ èdè tí yóò gbọ́, kìí báyàn sọ èdè tí yóò gbọ́ tó ti bẹ́ẹ̀ gan. Ọlọ́run yìí bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀, ọ̀rọ̀ tọ́lọ́run ó bá wa sọ, tí ó bá wa sọ, òun náà ló ti sọ fún wa nínú òfin. Ó ti sọ tírà kalẹ̀ fún wa, òfin tá fi máa darí ara wa lè yẹn. Bẹ́nìkan bá dé tó bá lọ́lọ́run bóhun sọ̀rọ̀, á bẹ́ ìgbìkí ló bẹ́ẹ̀ sọ? Ó ní mọ́ lo Kùránì mọ́, Ọlọ́run kọ́ ló bẹ́ẹ̀ sọ̀rọ̀, àlùjọ̀nú ló gbẹ́ ń kú. Kí ló ní ó mọ́ sọ? Ọlọ́run mọ́ lo Kùránì. Ẹni tó bí ó sọ bẹ́ẹ̀ tẹ́tẹ́lẹ̀ náà, Kùránì náà ni ó mọ́ lò. Sọlọ́ ni wàyí kúlná udkhulu hadhihi al-qarya. Ọlọ́run ni a sọ fún àwọn Bani Isra'ila pé ẹ̀yin Bani Isra'ila, udkhulu hadhihi al-qarya, ibi tẹ́ ẹ̀ wá láti jọ yìí ni ẹ wọ́ bẹ̀. Al-qarya, ìlú yìí, al-Maqdis, ìlú mímọ́, ìlú àfọ̀mọ́, Baitul Maqdis. Ọlọ́run ni ẹ wọ́ bẹ̀. Wọ́n ni fakulu minha haythu shi'tum ragada. Tẹ́ bá sì wọnú ìlú yìí, ẹ máa jẹ bó ṣe wù yín, ẹ máa gbádùn bó ṣe wù, ẹ máa flẹ́ńjọ̀, ẹ jẹ gbogbo ìdẹ̀ra gbogbo tó mọ́ nínú ìlú yìí, ẹ máa jẹ àṣẹ fún yín. Wadkhulul baba sujjada. Ṣùgbọ́n o, tẹ́ bá wá fẹ́ wọlé, ẹnu ọ̀nà tẹ́ gbà wọlé, ibi ilẹ̀kùn tẹ́ gbà wọlé, ẹ wọlé sujjada. Kí ni túmọ̀ ẹ̀? Sujjada ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ ni pé ẹ wọlé lẹ́ni tó tẹ̀ fọ́lọ́run. Èyí ló dá sí pé ká tẹ̀ sùjúdù ni. Àṣáàjì tó gbé sùjádà kí yẹn forí kalẹ̀ ní bóòdì yóò ṣe wọlé, yẹn fẹ́ wọ yàrá rẹ̀, ó wá forí kalẹ̀, ẹ̀sọ́ fún bóòdì ó ṣe wọlé, kò pọ́síbù. Ó forí kalẹ̀, ó sì fẹ́ wọlé, bóòdì ó ṣe máa rìn? Ṣùgbọ́n tí yẹn bá rùkú, bá ṣe máa rùkú lórí irun, ìyẹn lè bẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ wọlé. Ìyẹn Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma, ó ní wadkhulul baba ruk'an, lẹ́yìn tó rùkú fọ́lọ̀. Ló dá sí pé ìtẹ̀wọ́rọ́kọ́ ká tẹ̀ fún yàn, ẹni tó tẹ̀ fún ni tó fi kí ni, ẹni tó rùkú fún ni tó fi kí ni, àtẹni tó foríbalẹ̀ fún ni, bákan náà jọ gbogbo wọn. Sùjúdù, rùkú, rùkú, sùjúdù, bákan náà jọ gbogbo wọn. Ọlọ́run sọ wọn Bani Isra'ila, ẹ̀yin Bani Isra'ila, wadkhulul baba sujjadan, ẹ wọlé ruk'an, lẹ́yìn tó tẹ̀ fọ́lọ́run. Wa qulu hitta, bẹ́ẹ̀ wá ṣe ń wọlé o, kẹwàá sọ kí ni hitta. Kí ni ìtumọ̀ hitta? Ìtumọ̀ hitta from hattu, hattu, hattu ni ìpẹ̀ṣẹ̀rẹ́, ìṣàmójúkúrú ẹ̀ṣẹ̀, ìdáríjì ni. Ṣẹlá Muhammad sallam ó lẹ́nikẹ́ni tó bá dá sí kó bá fi ṣàlàlá nílé rẹ̀ tó sì fẹ́ kí ní mọ́ṣáláṣí, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ń gbé ẹ̀rí hattu yahuttu, wọ́n mọ̀ fi pa àwọn àṣìṣe rẹ̀, wọ́n mọ̀ fi parẹ́. Ọlọ́run wá ní káwọn Bani Isra'ila sọ pé hitta, kí ni túnmẹ̀? Ọlọ́run dáríjì wa, Ọlọ́run dáríjì wa, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wa, Ọlọ́run foríjì wa. Kàkà kí wọ́n sọ bẹ́ẹ̀, kí làwọn kí wọ́n sọ? Hintatun sha'ira, hintatun sha'ira, ìntọ́, ìntọ́, wọ́n fi nónù kún. Ha tọ́ ta, ara fi bẹ́ta lọ́rọ̀ ní kí wọ́n sọ ha tọ́ ta, hittọ́ tàbá wọn Kùránì.
Ṣùgbọ́n láàrin ha sí tọ́ wọ́n fi lónù sí, wọ́n pè ní híntọ́. Kí ni mọ́ híntọ́? Oúnjẹ jéró. Ọlọ́run ní ẹ̀sọ́ pé Ọlọ́run kó dáríjì lẹ́ni tó tẹ̀ fọ́lọ́run tẹ́ẹ̀sí nígbà tẹ́ẹ̀sí wọlé. Wọ́n wá tẹ̀, wọ́n ní ọkàbàbà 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 jéró la ilaha illallah. Ilé là ń pè ní kíni? Istiza, al-istiza bid-din. Ìmọ̀ fẹ̀sìn ṣe yẹ̀yẹ́, ìmọ̀ fọ̀rọ̀ Ọlọ́run bá ṣe yẹ̀yẹ́. Adásípé nínú ọ̀nà táwọn Banu Israila tún dá, wọ́n máa ń fọlọ́run ṣe yẹ̀yẹ́, wọ́n máa ń fọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́. Araf mẹ́ta lọ́lọ́run ní kí wọ́n sọ, wọ́n fẹ́ yẹ ọkọ̀ kún, ó di mélòó? Irú rẹ̀ náà wọ́n ń bẹ láàrin àwọn àfáà wa láwùjọ, láàrin àwọn àfáà. Mímù lọ́lọ́run bá kọ, mímù, mímù tó dá sí pé tàbá olú Kùránì kò tí ẹ̀ lójú gan dépò pé ẹfẹ́ kọ̀ọ̀kan sínú ẹ̀. Ṣùgbọ́n bá sáfà bá fẹ́ hàn tú, yóò wá kọ mímù yẹn gbàgàdà, yóò wá tóbi dé pé yóò fẹ́ lè fẹ́ gba gbogbo orúkọ mọ̀lẹ́bí kan. Awakọ̀ orúkọ Àjàdí rẹ̀ mú àjàkú yóò kọ gbẹ̀ síbẹ̀. Wọ́n á fi ní kankan sínú, wọ́n ní tíra rẹ̀ ni. Àbáwọn tó sọ pé àwọn fún yín náà kàlẹ́ kan kúlú Allahu ní, ṣùgbọ́n tó bá ti fẹ́ kà kúlì bẹ̀yẹ ẹja kúrò, ẹmọ́ bẹ̀ ẹ máa kẹ́ ẹṣà kúrò, ẹmọ́ ní huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Àbáwọn tó sọ pé káwọn fún yín náà kàlẹ́ kan kúlú Allahu ẹlẹ́rìn, iná àti iná, iná àti iná ẹlẹ́rìn, ìzájá oníkọ́, ìzájá náà àbítàbá tí àdá alátaródó. Gbogbo àwọn ẹ̀rẹ́dẹ̀nà rédèrèdè báyìí bá ṣe máa bá láwùjọ nìyí. Kò sí tó fà á ju pé à ń tẹ̀lé ìlànà àwọn èèyàn kan tọ́lọ́run wọn bá bínú sí. Ní tó fà á nìyí. Ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àdúró ti dáadáa, òfin Ọlọ́run àpamọ́ dáadáa, àwa sọ̀rọ̀ wá dìdàkúdà, iná àtẹnẹ́ ẹlẹ́ni tí kò sí náà tẹ́lẹ̀ ẹlẹ́kùn tẹ̀lé tàbátí àdájú bá ti ní jẹ́ mọ́ náà bá sọ lẹ́yìn fún wa, òfin Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run lára lànà àwọn Bani Israílà ni àṣẹ́kùbọ̀ Bani Israílà nínú wà òun láàrin lámọ̀ rí lára àwọn mùsùlùmí. Aláwọn kan ka kúlú aláwọ̀ oníbọn, kúlú aláwọ̀ púpù, ahadu púpù, Allahu púpù, sọ́mọ̀dù púpù, la ilaha illallah. Ẹ̀rì pé nǹkan ṣe wá, ọlọ́kún ṣàánú wa. Ọlọ́bà Allah subhanahu wa ta'ala ó ní tẹ́yìn Yẹ̀wúdí bá sọ pé hítọ̀ wa qulu hítọ̀ naghfir lakum khatayakum, gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ dá pátá wọn lọ́wọ́ bó dáríjì. Wa sanazidul muhsinin, bákan náà a tún wá lékún yín lórí dáadáa tẹ́ bá ṣe, a tún lékún yín, a tún san yín lẹ́san. Àmọ́ kàkà kí àwọn Yẹ̀húdí, àwọn Bani Israílà kí wọ́n tẹ̀lé òfin Ọlọ́run, kí wọ́n sọ tọ́lọ́run ní kí wọ́n sọ, wọ́n yí padà. Fabaddala alladhina zalamu qawlan ghayra alladhi qila lahum, wọ́n wá yí ọ̀rọ̀ Ọlọ́run padà sí nǹkan tọ́lọ́run ọba tí ó sọ pé kí wọ́n sọ, wọ́n wá sọ nǹkan míì. Fa anzalna ala alladhina zalamu, Ọlọ́run ní arọ̀ látòkè sánmà, Ọlọ́run tó wá bínú sí wọn, rídìzán minas sama, Ọlọ́run rọ ìbínú ẹ̀ látòkè sánmà, ó rọ̀ lé wọn lórí, bima kanu yafsukun, látara tí wọ́n kú sí nínú ẹ̀ṣẹ̀. Eléyìí ẹ̀kọ́ ní fún àwọn mùsùlùmí, kábírù tó fi Ọlọ́run, àyí òfin Ọlọ́run padà, àyí ìlànà Ọlọ́run padà, àmì Ọlọ́run àyí padà. Bọ́lọ́run bá ṣe gbófin ẹ̀ kalẹ̀ ká gbélẹ̀ bẹ́ẹ̀, bó bá ṣe gbélànà kalẹ̀ ká gbélẹ̀ bẹ́ẹ̀. Afá kan ò ní dé kó wá wo rẹ̀ sùsù kó ní àfá làwa náà, àwọn náà lè fi kún ẹ̀sìn, àfá làwa náà a lè yọ kúrò mẹ́, kí ló burú mẹ́, kí ló burú mẹ́ pé nẹ́fìlà ẹ̀yẹ nẹ́fìlà kan ó kẹsẹ̀ kan sókè, ìkan sílẹ̀, ẹsẹ̀ kan bẹ ní omi, ẹsẹ̀ kan bẹ ní kíní, kí ló burú mẹ́? Gbogbo ẹ̀ náà láti súnmọ́ náà ní àṣàṣẹ́bọ. Ayé àmì Ọlọ́run bá padà ní tó bá yẹ pé kò bá sí tó burú jù bẹ́ẹ̀ ni, ewu làbúrọ̀ kọ́lọ̀ wá rán nàbí sí wá sí.
Ìran ànábì sí wa fún àǹfààní láti wá mú àmọ̀nà ni. Ṣùgbọ́n ànábì tọ́lọ́run bá rán sí wa kó wá mú àmọ̀nà, a ní kó gbẹ́nu ẹ̀ sọ́run. Àwọn ń lo Kùránì bó ṣe wù wá, a ń lo àdísì bó ṣe wù wá, bẹ́ẹ̀ délé ẹlòmíì ẹ̀rí yóò kọ sí ẹnu ọ̀nà ilẹ̀kùn báyìí. Apáyá lọ Kùránì, a tún wá so ẹsẹ̀ ẹran, ẹsẹ̀ ìgúnfe tó yẹ kó jẹ, kó fi gbádùn, kó fi jàmàlà, kó fún ní protein, kó fún vitamin, rárá, yóò tún sọ di nǹkan míì. Gbogbo àwọn kan báyìí láwọn bá láàrin àwọn mùsùlùmí. Wọ́n á sọ Kùránì di design ilé, a mọ̀ á kọ sí ojú window ara ilé, kódà ẹlẹ́mí ó kọ sápá. A máa ń kà ní wá sí ibẹ̀ la máa ń mú lò, ó ti tán. A máa ń kà á sì máa mú wá sí ibẹ̀ lò. Eléyìí nínú ẹ̀kọ́ ní kọ́lọ̀bà Allah subhanahu wa ta'ala kọ́lọ̀ fún wa ní àgbọ́yé níwọ̀n bẹ̀ ìta sọ yìí. Ẹni ó ṣeé ṣe kó dá sí pé bóyá jímọ̀ tí ó ń bọ̀ yóò mọ̀ bẹ á jẹ́ nínú jímọ̀ tààwẹ̀, ó dẹ̀ ṣe kó jẹ́ ọjọ́ ọdún. Kò sí náfìlà kankan tí a máa ń yọ, tí a máa ń kí, tí wọ́n sọ pé jímọ̀ gbẹ̀yìn tó pa ẹ̀ṣẹ̀ rẹ́, eléyìí ò sí súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Jákà, zakatul fitri, á padà ṣàlàyé ẹ̀ fún wa básìkò rẹ̀ bá tó, òun la máa yọ. Ìyẹn ni ó jẹ́ àfọ̀mọ́ fún wa kúrò níbi ìsọkúsọ míì tá a sọ àbí nǹkan míì tá a kó sí nínú ọ̀sán àwẹ̀. Oníkálukú wa á yọ ọ́, bá ṣe yọ, ẹ̀kọ́ tá fi yọ, ìlànà tá fi yọ, lórí kí la lè yọ, ìgbà ó gangan gangan ló yẹ ká yọ. Inshallah àlàyé padà wáyé lórí ẹ̀ ní ẹ̀sìn tó ń bọ̀. Kọ́lọ́bà Allah subhanahu wa ta'ala kọ́lọ̀ kó ṣe àlékún ìmánì fún wa, àlékún àgbọ́yé, kọ́lọ̀ kó dùgbọ́ ẹ̀ fún wa. Èyí tí a ń gbà nínú àwẹ̀, èyí tí a ń kí nínú òun, kọ́lọ̀ kó bá àfàlùbáríkà sí, kó gbà ní jọ́sìn fún wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Ó sì kú bí ìṣẹ́jú díẹ̀ ká má ti ṣinú, ká má kúkú dídọ́ ṣe rí a rí kújú rọ̀ lé ní tó ti yé nǹkan bí 7:05 ló wọlé lánàá, táìmù tó wọlé lánàá la máa lò lé ní. Ó kú bí ìṣẹ́jú 2 ká tó máa ṣínú, ẹjá ṣe sùúrù sí. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Náà bẹ́ẹ̀ wà òkú, wọ́n ṣe máa ń wẹ òkú nínú Islam, ìbéèrè tí ó gba àsìkò púpọ̀ ní a lè má láǹfààní láti ṣàlàyé fún alẹ́kùnrẹ́rẹ́ nísìn tó ti yé, àmọ́ ní ẹ̀kọ́ àti àdúbá ṣe máa ń wẹ òkú náà.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé ẹ̀rí wà fún ilé táwọn kan máa ń sọ pé táwọn bá lálàá, táwọn bá rí bí òkú tó ti kú nínú ojú àlá pé bí ó ń jẹ̀yà lọ́wọ́ àbí kó já sí pé ó ń gbádùn? So àwọn àfáà kan máa ń dà pé kí èèyàn lọ máa ṣe sàrà. Ẹgbẹ́ ṣé ìyẹn náà lẹ́rìí nínú súnà?
Na ó rọrùn kíyàn sùn kó lálàá lóòótọ́, kọ́lọ̀n kó fi ìṣesí tí òkú ẹni, kọ́lọ̀n kó fi ìṣesí tó wà kó fi hàn wá, bóyá ó ń jẹ́yà lọ́wọ́ ni, bóyá ó ń gbádùn ni. Ìgbà míì sì ni Ọlọ́run lè fi hàn wá direct táàrí gan bó ṣe jẹ́yà ní barza àbí bó ṣe gbádùn barza. Ìgbà míì sì ni Ọlọ́run lè fi ṣe bí aládòwe fún wa, kọ́lá sí pé àlá ni, but bí òwe ló máa wá, kò ní wá direct tó ti yé. So yí tí a bá rí níbẹ̀ tá pé ó fẹ́ mú ìdẹ́rùbà wá àbí ó tọ́ka ipẹ́ ni yìí wà nínú ìnira, so àwa tá jẹ́ bí mọ̀lẹ́bí ẹni yẹn, pàápàá jùlọ ọmọ àbí bàbá àbí ọkọ àbí ìyàwó, so ká kún fún iṣẹ́ ládá léyìí tí a fi ẹ̀san rẹ̀ tí a fi sọ orí ẹni yẹn lára ẹ̀ ní lè ṣe sàrá tó ti yé. Kì í pa kéde pé nǹkan bá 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 lárí ara káàkan ṣiṣẹ́ olórí, káfààyàn ló jẹjẹ, káfààyàn lówó, káfààyàn láṣọ, kára àga sílé ìwé, kára àga sílé kéwú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ṣe lórí káṣí ó dà bẹ́ẹ̀. Last question.
Kí ló dé tí wọ́n máa ń lo, wọ́n máa ń ka kúlú aláwọ̀ fún?
Kúlú Allahu kí ló tó máa ń kà fún òkú? Eléyìí ò rinlẹ̀ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam pé kúlú Allahu òkú nìkan ló wà fún. Kúlú Allahu alààyè, gbogbo Kùránì pátá alààyè ló wà fún. Tó ti yé, Kùránì wà fókù, alààyè ni Kùránì wà fún. Kí ló bẹ́ẹ̀ ní kúlú Allahu? Kúl, Ọlọ́run wà Ànábì máa sọ, huwa Allahu ahad, òun Ọlọ́run bá ọ̀kan ṣo ni, Allahu samad, ó ní gbogbo ayé ló rọ̀ mọ́, lam yalidi, kò bí wọn, wa lam yulad, ẹnìkan òbí, wa lam yakun lahu kufuwan ahad, ẹnìkan àlefẹ́ nìkan wí Ọlọ́run.
Èwo ló wà kan tó kú gbogbo lè dìsìn ẹ̀hẹ́. So àwọn èèyàn ló wà fún. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tá bá lọ́dọ̀ àwọn bàbá wa, ẹ̀rí nínú táwọn yọ kúrò nìyí tí kò sí in tó nílẹ̀ fún. Ìyẹn lè ṣàdúrà fún ẹni, Ọlọ́run òkú mi dádì wọn o, Ọlọ́run bá mi fọ̀rúkẹ́ wọn o. Ẹ́ tó. So wá ní kúrò aláfókú wa. Rárá, àwọn ataka kúrò aláwọ̀ ló ṣiṣẹ́ fún. Torí ń táǹkà yẹn ó fi ń rinlẹ̀ ìnígbàgbọ́ wa pé Ọlọ́run bá ọ̀kan ṣo ni. Títí tó túmọ̀ sí ní ẹ̀. So kúlù aláwọ̀ kìí ṣe oúnjẹ òkú mọ́ṣe mọ́ ń ṣe nílẹ̀ Yorùbá. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Subhanaka allahumma wa bihamdik wa ashhadu an la ilaha illa ant wa astaghfiruka wa atubu ilayk. Wa Assalamu alaikum wa rahmatullah.